Àṣekà ènìyàn jáwọ́ nínú iṣẹ́ ibi. Ohun tẹ̀dá bá ṣe láyé ó gbúdọ̀ kẹsàn rẹ̀. Ìwọ ló kò lè wájà, ó tún polóko wá mú. Ènìyàn àbùnijẹ tán, á tún fa tẹ́gùn sí i. Ayé ló sọ gbàdọ̀gún, ìgbà kankan kò gún lóko. Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣe níta kò mọ̀. Wọ́n sọ lé ọ̀làdáwòrò, wọ́n sọ lé àtúndéwúrò. Àmọ́ ìkà kan kò ní gbé láì kẹsàn ìwà tó wù.
Ilé ayé tótó, ẹ̀rù ń bà níyàn. Ayé lókun, Ọlọ́run gbà wá kó má ṣe gbé wa mì. Ẹni nǹkan bá dé bá ṣóun ló lè ròyìn. Lóríṣiríṣi nírírí ayé tó ṣẹlẹ̀ ní tènìyàn yìí.
Gbẹ̀kọ́gbẹ̀kọ́ láyé mẹ́wàá ń ṣọlẹ̀ láyé. Ó dàbí obìnrin kan lọ́jọ́sí tó wọ́mọ tí kò rọ́mọ bí. Lẹ́yìn 20 ọdún tó má rí, ó lóyún ó fi bí ìbejì. Ọkọ àtìyàwó ń dùn, wọ́n ń dààmú sómùsò. Nígbà tí ọjọ́ kẹjọ pé, wọ́n fẹ́ sáwọn ìbejì lórúkọ. Àmọ́ àwọn ìbejì yìí fòṣọlẹ̀ wọ́n sì kú. Tẹ̀bí ọ̀rẹ́ wọ́n ń kígbe, ọkọ àtìyàwó ń sunkún. Wọ́n ní ayé ti dá kan sómi, wọ́n dayọ̀ sẹ́rùpẹ̀. Àmọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn ọkọ padà jẹ́wọ́. Ó lóun lòún ṣekú pọ́mọ òun, òun fáwọn ìbejì ń ṣógun ọlá.
Ilé ayé tótó, ẹ̀rù ń bà níyàn. Ayé lókun, Ọlọ́run gbà wá kó má ṣe gbé wa mì. Ẹni nǹkan bá dé bá ṣóun ló lè ròyìn. Lóríṣiríṣi nírírí ayé tó ṣẹlẹ̀ ní tènìyàn yìí.
Ẹwà ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ọ̀rẹ́ ń ṣekú para wọn. Ọ̀rẹ́ kan nìyẹn, agbọ́ ti kú yọ tó wà nílé ìwòsàn. Kìdìrín rẹ̀ ti bàjẹ́, ọ̀rẹ́ kejì bá yọjú. Ọlá inú kan, ọ̀rẹ́ kejì ó yọ kìdìrín kan fún. Ara agbọ́ ti kú yọ báyà lẹ́yìn ọdún kan péré. Agbọ́ ti kú yọ, ó dolówó, ó tún dolókìkí. Ọlá inú kan ní tirẹ̀ kó má lè ṣiṣẹ́ mọ́. Nítorí kíndìnrín kan tó kù fún ìyẹn kò lágbára. Olówó lọ́wọ́ mọ́, gbogbo dúkìá rẹ̀ ti tán. Ọlá inú kan ó gbéra lọ sọ́dọ̀ rẹ̀ rẹ̀. Nígbà tó débẹ̀ ńkọ́, ó rí ìyàwó ilé rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ agbọ́ ti kú yọ tó ń bára wọn lò pọ̀. Ẹ̀wà wọ̀dàlẹ̀ ìyàwó àti ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Wọ́n bá sáré sí ọlá inú kan, wọ́n sì fún un lọ́rùn pa. Ọlá inú kan bá kú, wọ́n bá jókòó rẹ̀ sínú igbó. Ọlọ́run ọ̀run ọba ẹlẹ́san adákẹ́dájọ́ ni. Òkú ọlá inú kan dìde ló bá bẹ̀rẹ̀ sí í lé wọn kiri. Ìyàwó ọlá inú kan ló kọ́kọ́ gbẹ́mìí mì. Àgbọ̀ tí kò yọ ń tirẹ̀, ó ń sá kìjò kìjò kiri. Nígbẹ̀yìn gbẹ̀yìn agbọ́ ti kú yọ, ó padà pa tó fi kú ni.
Ilé ayé tótó, ẹ̀rù ń bà níyàn. Ayé lókun, Ọlọ́run gbà wá kó má ṣe gbé wa mì. Ẹni nǹkan bá dé bá ṣóun ló lè ròyìn. Lóríṣiríṣi nírírí ayé tó ṣẹlẹ̀ ní tènìyàn yìí.
Àbíyamọ ọ̀dájú, ọ̀dájú àbíyamọ tó bímọ mẹ́sàn-án, ó pa mẹ́jọ jẹ, ó sì yà kan wèrè. Ilé ayé tó tó, ẹ jẹ́ ká máa gbélé kọ́gbọ́n. Ayé o,
Ayé, àkàmọ́ra, ayé tótó,
ayé o, ayé o, ayé o. Ènìyàn, ènìyàn, ènìyàn burú, ènìyàn ṣòro láyé o.
Ayé tótó,
Ayé o, ayé mojúbà o.
Ayé,
Olúwa gbà wá, ọwọ́ ayé mọ́ ká wá o.
Ayé tótó,
Afẹ́fẹ́ láyé o, kò ní fẹ́ wa lọ.
Àkàmọ́ra,
Àmì àṣẹ Èdùmàrè o.
Ló fi sẹ́.